LF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, àwọn agbébọn yìí ti ṣètà, wọn ti sùúrọ̀, bẹ́ẹ̀ ni iná ti dilẹ̀ lẹ́yìn àsùnsùnjẹ wọn. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wa, kó tó tún di àkókò ọ̀hún, ká tún ṣe bẹ́ẹ̀ gbé kókó tí ń bẹ lórí yẹ̀wò, ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Níbi lẹ́bẹ̀ láti kọ́kọ́ mú ọ̀lẹ́ wa jẹ fún ti àsìkò yìí, ikú gbóná pa àwọn báńdíìtì márùn-ún, àwọn ọmọ ogun lè sì ti tú ènìyàn 32 ìtàn jígbé sákàtà wọn sílẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Ìjọba ní ó ṣeé ṣe káwọn ọlọ́pàá kọ̀ọ̀kan lára àwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó má ní àlàáfíà tó péye nípa ìròrí àti ìhùwàsí wọn. Fún ìdí èyí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ti gbéra sọ lórílẹ̀ tí ń ṣe Àbújá. Ó mà ṣe o, báwo ló ṣe jẹ́ náà o? Ara ńlá kan ló ṣe bẹ́ẹ̀ sán pa arákùnrin tó jẹ́ ọlọ́pàá kan, léyìí tó sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá ọ̀hún ní ìpínlẹ̀ Borno. Àwọn agbébọn tó ti sọ̀rọ̀ bí agbọ́n ní ìpínlẹ̀ Kwara, wọ́n ṣekú pa ènìyàn kan nígbà tí wọ́n tún jí ẹlòmíì tí wọ́n jí gbé lọ o. Wọ́n ní àwọn ikọ̀ ISWAP yìí ti sílẹ̀ tẹ̀, wọ́n ti ṣìṣe báyìí, iná ti dilẹ̀ lẹ́yìn àsùnsùnjẹ wọn o. Kò dín ní 50 òkú àwọn ikọ̀ ISWAP táwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe àwárí báyìí lẹ́yìn ìjà alágbára tó wáyé láàrin wọn ní ìpínlẹ̀ Borno. Ṣe rí gbogbo ìjà àti èdè àìyedè tó ń wáyé láàrin Akpabio àti Oshiomhole kì í ṣe nítorí orílẹ̀-èdè Nàìjíríà o, àpò ara wọn ló ń kálukú náà ń jà sí. Sẹ́nitọ́ Ningi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ òṣèlú pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú NDC bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ìpàgọ́ gbogbogbò wọn lẹ́nìí tí ṣolúlu ilẹ̀ yìí l'Àbújá. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní látún ti bá darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò, yóò máa jọ ẹnì kọ̀ọ̀kan wá ṣe lágbára lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn náà láti gbọ́ lẹ́tọ̀ láti ẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tájọ máa sísọ lójú eegun rẹ̀. Níbi lẹ́bẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní mọ́ọ̀lẹ̀ wa jẹ fún ti àkókò yìí, ikú gbóná ti pa àwọn báńdíìtì márùn-ún, àwọn ọmọ ogun ilẹ̀ yìí sì ti tú ènìyàn 32 tájígbé sákàtà wọn sílẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí àlàyé tó jáde láti ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ààbò abẹ́nú àti ọ̀rọ̀ ilé ní ìpínlẹ̀ Katsina, ìyọ̀n Nasiru Damusa, tó ṣe ní àlàyé fáwọn oníròyìn lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 8 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Ibẹ̀ ló sọ nímọ̀ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe àṣeyọrí aláìlẹ́gbẹ́ ní ìpínlẹ̀ Katsina pẹ̀lú bọ́n ṣe gbénájà wọ agboolé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí báńdíìtì, pàtàkì jùlọ ẹni tí wọ́n pè ní ògbólógbòó lórí àwọn báńdíìtì tó ń pe orúkọ rẹ̀ ní Muhammadu Fulani, ètí wọ́n ní ó ń ṣe bẹ́ẹ̀ domi àlàáfíà àwọn ìjọba ìbílẹ̀ bíi Matazu, Musawa, Kankia, Charanchi àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi máwọn apá bòmíì ní ìpínlẹ̀ Kano tani ó ti ń domi àlàáfíà bẹ̀ láàmú. Níṣẹ́ ní kọ́mọgùn lẹ̀ yìí náà ya wọ ibùgbé rẹ̀, ṣùgbọ́n tó ṣe ní àlàyé pé wọ́n rọ̀jò bá lera wọn lórí níbi tí márùn-ún nínú àwọn oníṣẹ́ lábẹ́ agbésùnmọ̀mí náà tó ti fi bẹ́ẹ̀ gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra. Lára àwọn ènìyàn tó ṣe ikú pa nínú àwọn agbésùnmọ̀mí ọ̀hún, ó ní wọ́n pè kan ní Samagi, tán ní ó jẹ́ ọ̀rẹ́ minú fún olórí àwọn agbésùnmọ̀mí báńdíìtì tó pe orúkọ rẹ̀ ní Muhammadu Fúlàní yìí, nígbà tó sì gba oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 àti 10 magazine tó fi mọ́ ọ̀kadà mẹ́sàn-án. Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé kọ́mọgúnlẹ̀ yìí wọ́n tún ṣe àṣeyọrí débi wípé wọ́n dóòlà ẹ̀mí ènìyàn 32 táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tán ti jí gbé sákàtà wọn láti bí oṣù kan sẹ́yìn báyìí, níbi tá a ti rí obìnrin 10, ọkùnrin mẹ́sàn-án àtàwọn ọmọ kéékèèké tó nǹka tí wọ́n jẹ́ 13. Ìjọba ní ó ṣeé ṣe káwọn ọlọ́pàá kọ̀ọ̀kan lára àwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà kan ní ìpèníjà àlàáfíà tó péye nípa ìròrí àti ìhùwàsí. Fún ìdí èyí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà ètò ti gbéra sọ láti olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Gẹ́gẹ́ bí àlàyé láti iléeṣẹ́ ọlọ́pàá olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá, níṣe ni wọ́n ṣe ní àlàyé wípé lánàá tí ń ṣe ọjọ́ 8 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ó ní àyẹ̀wò náà bẹ̀rẹ̀ fún àwọn ọlọ́pàá.
Ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá nípa àyẹ̀wò ìlera wọn lórí ìròrí àti ìhùwàsí. Nígbà tí wọ́n máa ṣe àlàyé ọ̀rọ̀ níbi tí ètò ọ̀hún tó ti gbéra sọ, wọ́n ní ó ṣe kókó, ó sì ṣe pàtàkì káwọn máa ṣe àyẹ̀wò fáwọn ọlọ́pàá yìí, torí wípé ó ṣeé ṣe kí wọ́n gbádùn nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ṣùgbọ́n kó bá máa ìgbà tí ó bá fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí nǹkan ti ṣe bẹ́ẹ̀ kó ti yí sí wọn ní agbárí. Ẹ̀yìn náà sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní wọ́n ń ṣìwàwù tí wọ́n sì jọ agbófinró bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, nínú tí wọ́n ti dojú gbogbo nǹkan tán ti dojú rẹ̀ dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ní fún ìdí èyí, a ní láti máa ṣe àyẹ̀wò wọn ká mọ ibi tí ìlera wọn tí wọ́n ti ní ìpèníjà, bóyá nínú ìròrí àbí nínú ìhùwàsí àbí wàhálà kan ní wọ́n ń kojú lọ́wọ́ ètò ń ṣe bẹ́ẹ̀ dá ọpọlọ wọn láàmú. Fún ìdí èyí, ó pọn dandan o, kì í sì ṣe pé ẹ̀ẹ̀kan tá a bẹ̀rẹ̀ yìí òun náà láṣẹ máa a máa ṣe lóṣooṣù báyìí láti fi mọ ibi tí ọ̀rọ̀ kù sí fún àwọn ọlọ́pàá lórí ilẹ̀ tí ń ṣe Àbújá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti rọ̀ wọ́n o wípé ká dákun dábọ̀ ká gbé ètò náà káàkiri àwọn ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kó lè ṣe àǹfààní fáwọn ọlọ́pàá èyí tí ròrí wọn tó kù díẹ̀ káàtó, bóyá ó ṣeé ṣe kó lọ́wọ́ míì nínú ni ọlọ́wọ́ dàn wá ẹ̀fọn afárá rẹ̀.
In this case, we are conducting medical evaluations that covers everything about the health status of our officers and men of the FCT Command, and also to evaluate their mental status and see their stress level so that the medical team can advise accordingly. As you have asked, this is going to be a continuous thing. At least under my watch, I will ensure that every of our men, officers and men, are being routinely checked. And we are going to give them advice also that even in their own private capacities and levels, they can as well engage such tests. But officially, we are going to do this, and we're not going to do it just one stop. No. As we conclude, we will allow for a little time, after which we assemble again and still screen them. Because medical issues at times are spontaneous. You might check somebody today, he's well. If you check him next month, he's not well.
Ẹ káàbọ̀ padà, ká mọ sún sọ́wọ́ iwájú báyìí. Ó mà ṣe o, báwo ló ṣe jẹ́ ná? Àrá alágbára kan ló sán pa arákùnrin kan tó jẹ́ ọlọ́pàá tó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Borno. Ọlọ́pàá kan tán pé orúkọ rẹ̀ ní Abdulkadir Garba, èyí tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Buratai, ó ṣe bẹ́ẹ̀ gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra ní àsìkò tó wà lẹ́nu iṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè wípé àsìkò ọ̀hún ó ń ṣe bẹ́ẹ̀ ṣe ètò àwọn ọkọ̀ tán wà ní ìdojúkọ iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ tolúlu ti ìpínlẹ̀ Borno, police headquarter tó bẹ ní ìpínlẹ̀ Borno, pẹ̀lú alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ ASP Wazani Adamu ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 2 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 19, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé òjò kan ló sùn tó sì bẹ̀rẹ̀ sí ní múra láti rọ̀. Ìtàn ní àwọn ọlọ́pàá méjèèjì wọ́n gbìyànjú láti tètè wá àyè tí wọ́n fi orí ara wọn pamọ́ sí ṣáájú kí òjò náà kí ó tó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní àrá alágbára kan ó sán lọ wàrà nínú ẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé ó ṣe ikú pa ẹni tó jẹ́ ọlọ́pàá Abdulkadir Garuba, tó sì yọ̀ǹda Wazani Adamu. Ètí wọ́n ní ìyọ̀ǹda rẹ̀ náà ó mú ìyàlẹ́nu lọ́wọ́, torí pé Ọlọ́run ọba ló mọ̀ọ́mọ̀ dídì dóòlà ẹ̀mí ọlọ́pàá kejì, ètí ọlọ́pàá tẹ̀ ń wò lójú mọ́mọ́wòrán yìí tó sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra, pẹ̀lú bọ́sẹ̀ ní apá kan ní ara rẹ̀ ó ní ó jóná lásìkò tí àrá ọ̀hún èyí tó san pamọ́lẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ASP Nahum Daso, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi tá sì ti ṣe ní àlàyé pé àwọn bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ó bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn bákan náà lórí ìkọlù alágbára ètò ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Borno. Àwọn agbébọn náà tún ti sọ̀rọ̀ bí agbọ́n ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ṣekú pa ènìyàn kan, wọ́n sì tún jí ọ̀kan gbé lọ o ní agbègbè tó pè ní Sàràgì ní ìjọba ìbílẹ̀ Èdú tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Oníkọlù alágbára ọ̀hún ti wáyé mọ́júmọ́ èní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan déédéé aago 12:30 òru sí aago 1 òru. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bẹ́sẹ̀ náà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà wọ agbègbè Sàràgì yìí lọ, wọ́n sì lọ sí ilé arákùnrin tó pè ní Bàbá Ọ̀nàyàyà, níbi tí wọ́n ti ṣe ikú pa arákùnrin náà nílẹ̀, tí wọ́n sì tún jí alájọgbé rẹ̀ kan tí wọ́n jí òun náà gbé wọ.
Inú igbó lọ. Lásìkò tá a fi ń kòròyìn jọ, kò tí ì sí nǹkan kan tó jáde láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Kwara lórí ìkọlù alágbára ọ̀hún, nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé inú ìlà ìlò òun làwọn olùgbé agbègbè náà òun ni wọ́n wà, torí pé àwọn agbébọn wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní síjú sọ́dọ̀ wọn padà ni. Àwọn ikọ̀ ISWAP yìí mà ti ṣi ẹsẹ̀ gbé, wọ́n ti síléyà, wọ́n sì ti sí ilẹ̀ tẹ̀. Kò dé ní 50 òkú ikọ̀ ISWAP táwọn ológun ilẹ̀ yìí tí wọ́n ti ṣe àwárí báyìí lẹ́yìn ìjà alágbára tó wáyé láàrin wọn ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ni wọ́n ṣe àṣeyọrí eléyìí tẹ́lẹ̀dùmarè tó sì kún wọn lọ́wọ́ lórí bí wọ́n ṣe ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí ISWAP. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lẹ́yìn pé àwọn ikọ̀ ọ̀hún òní wọ́n kóra wọn jọ lé ní méjì tá sì pọ̀ bíbà nílẹ̀ tí wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sí ibùgbé àwọn ológun ilẹ̀ yìí tó jẹ́ ti 27 Brigade ní Bunigeri àti Bunigeri Checkpoint ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe náà lẹ́yìn pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà lágbára jù wọ́n lọ, tó sì dojú ìjà kọ wọn ní inú ìkọlù alágbára ọ̀hún nígbà tí wọ́n rọ̀jò ban léra wọn lórí lákàkà ìmọye wákàtí pẹ̀lú ìkúnlọ́wọ́ ikọ̀ ọmọ ogun ojú òfurufú. Níṣẹ́ náà àwọn oníṣẹ́ láabi náà wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, tá sì júbà ìwòrò sáwọ inú igbó lọ tèfètèfè. Ṣùgbọ́n níṣẹ́ ni wọ́n ka òkú àwọn ènìyàn náà nílẹ̀ lẹ́yìn tí ìkọlù ọ̀hún tó rọlẹ̀ tán, kó tó di wípé wọ́n tún wá tọ orí pa ẹ̀jẹ̀ wọn lọ nílẹ̀ tí wọ́n sì wá wọn dé agbègbè tá pè ní nínú èyí tí wọ́n sì wá àwọn oníṣẹ́ láabi ọ̀hún dé agbègbè tá pè ní Kasua Azare àti Kùmúyà, níbi tí wọ́n ti ka òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó nǹka tí wọ́n tún jẹ́ 20 ní ilẹ̀lẹ̀ ìtàn ní àpapọ̀ àwọn tán ṣe bẹ́ẹ̀ gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra, tán sì fi bá já okùn ẹ̀mí wọn nínú ìkọlù ọ̀hún ó ní kò dín ní 50, tán sì gba oríṣiríṣi àwọn ohun ìjólóró olówó iyebíye gẹ́gẹ́ bí ìbọn AK-47 mẹ́jọ, àdó olóró ìbílẹ̀ àti àkàkàmọ́yọ́ta àbọ̀n tó fi mọ́ oríṣiríṣi ìbọn míì lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Òkú wọn ń bẹ lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àní gbọ́dọ̀ yìí kan jáde láì ní ẹ̀rí máa jẹ́ nìṣó lórí àṣeyọrí ikọ̀ ọmọ ogun lè yí. Bẹ́ẹ̀ bá wá fẹ́ rí òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, á sì fi máa ránṣẹ́ sí yín ní wàrà sísà.
Yorùbá TV.
Ṣe rí gbogbo ìjà àti èdè àìyedè tó ń wáyé láàrin Akpabio àti Oshiomhole, kì í ṣe nítorí tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe ń jà ó, bí kì í ṣe nítorí àpò ara wọn tó ń jà fún. Senator Ningi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Senator tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Bauchi, Abdul Ningi, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní àsìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn lórí ìfàǹfà tó ń wáyé láàrin Senator Oshiomhole àti ẹni tó jẹ́ Senate President Godswill Akpabio, nínú èyí tí wọ́n tó sì ṣe ní àlàyé wípé ìjà tẹ̀rí táwọn ènìyàn náà tán jà kì í ṣe nítorí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, bí kì í ṣe nítorí àpò ara wọn èyí tí wọ́n ń jà fún náà sì ń gbìyànjú láti du ipò olórí kan mú ní inú ilé ìgbìmọ̀ asòfin àgbà tí ń ṣe olúùlú ilẹ̀ yìí ní Àbújá. Ó ní kì í ṣe torí ọmọ Nàìjíríà náà ṣe ń jà o, àpò ara wọn ni. Ẹja wo ohun tó sọ látọ̀dọ̀ lọ́wọ́ ọ̀dàn wa.
First, generally, this is self-serving, self-centered from those who propose it and those who oppose it. You are living witnesses when we stood up on this floor and raised our concerns about the Electoral Act as presented before the Senate. Having worked in the Committee on Electoral Matters for almost 2 years, we raised serious concerns here about some provisions that are in the Electoral Act. In the name of party supremacy.
Ó yẹ káàbọ̀ padà pẹ̀lú bí ọ̀rọ̀ òṣèlú bó ṣe ń lọ káàkiri ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, tẹ́gbẹ́ òṣèlú NDC látúnṣe àfihàn wọn lónìí pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ìpàgọ́ gbogbogbò tá a mọ̀ sí convention tó ń lọ lọ́wọ́ lólùlẹ̀ tí ń ṣe Àbújá. Ọlọ́wọ́dún wọ́n fún wa ní fọ́nrán bí nǹkan ṣe ń lọ lólùlẹ̀ tí ń ṣe Àbújá látọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú NDC tí Peter Obi àti Rabiu Kwankwaso tẹ́sẹ̀ darapọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Onífiṣẹ́nu mi dédé síbi mo kí oníyàn wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú ire àtayọ̀ láti yọ ọmọ fi pàdé. Ó dàbọ̀.
Peter Peter. NDC! For some of you who don't know what you respond when we call NDC, what you respond is service. Are we together?
On my right hand side here.
A member of security committee, I want to see you over here, please, right now. Right now, please.
ALF Yorùbá TV.